Táwọn kí lórúkọ ẹgbẹ́ náà, website throughout the world gbé òun nìyẹn, kò ní bàjẹ́ fún wa. Ogun ti sẹ́nu ayé rẹ o, ṣùgbọ́n wọ́n fẹ́ gbọ́ testimony yẹn kan record yá ìṣẹ́jú 4 péré. Ṣé ká bẹ̀rẹ̀ báyìí? Bá ti yá kò wí o. Kí lórúkọ rẹ?
Kẹ́hìndé Adégòkè.
Odiju ni lajú ọjà ti bẹ̀rẹ̀. Ẹ̀yin lọ́wọ́ mi rí. Ọmọ mi ti jẹun yó ọ̀dà ìgbà àtijọ́ sí ó kí lọ́wọ́ mi máa sọ. Ẹ̀yà.
Kẹ́hìndé Adégòkè.
Ìlú wo ló ti wá sí ìjọ ìyanu l'Ógbómọ̀ṣọ́?
Àti Káfíńkòrò ní sẹ́ẹ̀dì mi.
Káfíń kúrò ní sáìdì mi náà. Kí ló tó gbé wá síbí?
Ó ṣẹlẹ̀ pé ní nǹkan bí ọdún bíi 5 sẹ́yìn, mo ní ìbálòpọ̀ lójú oorun. So ejò á wá, á paradà di Fúlàní. So lẹ́yìn ìgbà yẹn, a ti kiri ọ̀pọ̀lọpọ̀.
Tó bá padà ní Fúlàní, kí ló máa ṣẹlẹ̀?
Tó bá padà di Fúlàní, á bá mi ní àjọṣepọ̀. So lẹ́yìn ìgbà yẹn,
Tójú bá mọ́, kí ló máa ṣe ọ́?
Tójú bá mọ́, ẹ̀rù á máa bà mí, mi ní mọ ohun tó kàn fún mi láti ṣe mọ́. Màá fẹ́ sọ̀rọ̀ pé àlá tí mo lá ní, ṣùgbọ́n mi ní lè sọ̀rọ̀ jáde.
Kí nìdí tó fi lè sọ ọ̀rọ̀ jáde nígbà tó bá fẹ́ sọ pé àlá tó láre?
Màá rí á wá ní àpẹẹrẹ Fúlàní yẹn, á sọ fún mi pé mi gbọ́dọ̀ sọ̀rọ̀.
Ìwọ nìkan ló máa darí?
Bẹ́ẹ̀ni.
Á ní ò gbọ́dọ̀ sọ̀rọ̀.
Á ní mi gbọ́dọ̀ sọ̀rọ̀.
Yes.
So lẹ́yìn ìgbà yẹn ni mo wá rí mi rápẹẹrẹ, wọ́n pè mí, wọ́n ní mo ní oyún, mo wá ní mi ì lóyún. Tí wọ́n sábẹ̀rẹ̀ sí ní bá mi jiyàn pé rárá, pé mo lóyún, ṣé àwọn ò ní wá dá olóyún mọ̀ ni? So àtibẹ̀ yẹn, ogun sá dìde sí mi. Àtibẹ̀ mo wá sá kúrò, mo padà sí, mo wá sí Ògbómọ̀ṣọ́.
Gbogbo ibi tẹ́ ẹ káàkiri tẹ́ lọ test yẹn?
Wọ́n ní kò sóyún bíbẹ̀. So mo ti wá sí dé sí Ògbómọ̀ṣọ́.
For 4 years.
Bẹ́ẹ̀ ni sà. Àti mo wá dé sí Ògbómọ̀ṣọ́, ẹ̀gbọ́n daddy mi kan, Kérúbù ni wọ́n lọ. So ibẹ̀ ni obìnrin kan ti wá rìnà sí mi tèmi àti wọn ti lọ́ máa ní àwọn òun mi lọ sí odò kan ra kẹ́ńdù kankan báyẹn. So lẹ́yìn ìgbà yẹn, àbúrò daddy mi kan wá ní àgbé ṣọ́ọ̀ṣì kan bẹ tí ń jẹ́ Òkòtó Jésù, pé ibẹ̀ làwọn ọmọ àwọn ti rí ọmọ bí. So ìgbà táwa dé ìgbà yìí, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀, wọn ò fún mi ní nǹkan kan o, wọn ò fún mi ní nǹkan pé kí n lò. So lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀ bíríbírí funfun, so mo gbà báyẹn. Lẹ́yìn ìgbà yẹn wá nù, lọ́jọ́ tí Ọlọ́run máa ṣiṣẹ́ rẹ̀, wọ́n fún mi ní omi, mo mu ọ̀pọ̀lọpọ̀ omi tí ò níye lọ́jọ́ yẹn. So lẹ́yìn ìgbà yẹn wá nù, ní àárọ̀ láti nǹkan bí aago 9, mi ìgbádùn inú mi, inú bẹ̀rẹ̀ sí ní kan mí, kò rún mí kankan mí ni. So lẹ́yìn ìgbà yẹn wá nù títí.
A lè ti ṣe scan tó wà bí tọ́nà bí mẹ́rin sí márùn-ún tọ́ni kò sọ ọmọ nínú ẹ̀ nígbà tó jiyàn kó lóyún, máa sọ̀rọ̀ ẹ lọ.
So lẹ́yìn ìgbà yẹn, pàtó wá di nǹkan bí aago 2 ọ̀sán, inú kíkan yẹn ṣáà ń peléke sí i. Wọ́n mo tún padà lọ sọ̀rọ̀ dáadáa, ní kò sí ìyọnu. Wọ́n tún fún mi lómi, mo tún mu omi. Omi ni mo mu lọ́jọ́ yẹn throughout. So mo láì kí kò sí pé ìgbẹ́ ẹ̀gbọ́n mi láti wá ní kí n mu omi yẹn, pé kí n lọ sórí ilẹ̀ títí alẹ́, Ọlọ́run máa ṣiṣẹ́ rẹ̀. So ìgbà tó wá di lálẹ́, ibẹ̀ ni mi ti gẹ́ẹ̀tì ara mi mọ́ rárá àti rárá. So ohun tí mo sáà mọ̀ kàn ní wípé wọ́n bu omi sínú ago, wọ́n lu ago lé mi lórí, ohun tí mo mọ̀ gbẹ̀yìn.
Ọmọ mi ni mo ní kó bu omi yẹn sínú aago, kó lọ lulẹ̀ ọ lórí, kó lé, kó sọ pé ẹ̀mí.
Daddy Ṣínà ni wọ́n gbé ago yẹn fún. So Pásítọ̀ Níyì àti Pásítọ̀ Jayé, gbogbo wọn báyìí ni wọ́n wà níbẹ̀ lọ́jọ́ yẹn.
Pé kó lu aago yẹn.
So wọ́n ṣàlù aago yẹn, aago tí mo gbọ́ kẹ́yìn tí wọ́n lù nù kó tó wá di pé máa lọ bára mi ní hospital.
Alẹ́ yẹn lọ́dà ṣe kí a sì jábọ̀. Ìgbà tí mo ní kó lu gbolé lórí, ṣé ẹ̀rọ sí lẹ́kẹ̀ẹ́ rẹ o? Kí ni mo ní kó ti wí?
Ẹni ká tó ká bu sínú agbáko ká fún un wọn dàgbé lórí pé kí ẹ̀mí burúkú rẹ̀ kó jáde.
Gbọ́dọ̀ sí rí lórí ẹ̀mí fún padà. Kò mọ ibi tó wà mọ́. The next thing ni pé Ọlọ́run ṣe ó bí ọmọ yẹn. Ọmọ òun kò léyìn as sorry, ẹ dábàá, eyín yín ọ̀ní bàjẹ́. Ẹ̀wọ̀n kó ti pẹ́ tó ti ṣe díẹ̀ lọ́dún kan. Ó bí ọmọ yẹn pẹ̀lú eyín méjì tó ti jóná, ó sì ń pààrọ̀ àwọ̀.
Àwọ̀ tó pààrọ̀ lọ́jọ́ yẹn kò ló ń kà. So wọ́n wá ní kò yájú, wọ́n nà lọ́jọ́ yẹn pé kó fi sunkún, kò sun ẹkún. Wọ́n fọwọ́ la ojú rẹ̀, kò yájú síbẹ̀síbẹ̀. So lẹ́yìn ìgbà yẹn wá nù tí pásítọ̀ fún lọ Mrs Fúnlọ́lá. So náà wá sọ̀rọ̀ náà wá ní ọmọ yìí ó ti ṣìnà, ìwọ náà wáyé ó fẹ́ jẹ ààrẹ orílẹ̀-èdè, torí ìgbà yẹn ọ bọ́ sí táìmù tí wọ́n fẹ́ dìbò. So bó ṣe wá wí báyẹn, ó wá yajú, ó wá wò wọ́n lójú, ó tún wá dijú padà.
Kò lè yájú kó wù wọ́n lójú. So lẹ́yìn ìgbà yẹn sànù, ó wá di ní alẹ́, kò lè mí mọ́ ní ọjọ́ Friday.
Òun ló sábà lọ tiẹ̀.
So ìjọ kẹta tí dáàdì wa ránṣẹ́ pé ká mọ̀ bọ̀ wá sí orí ilẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ láàárọ̀ ọjọ́ yẹn ló dákẹ́.
Ọdún mélòó ló fi gbé ọ kiri kó tó di pé gbé wá síbí?
A ti tó nǹkan bíi 19 sí 20 years, torí láti kékeré ni mo ti ń bá kiri.
Ló ti ń bá kiri yẹn yìí, ṣùgbọ́n ọdún mélòó ló ti bẹ̀rẹ̀ sí dà ọ́ láàmú tí wàhálà yẹn ti dé gan?
Ọdún bíi 5 sẹ́yìn.
God bless you. Tá a fẹ́ gbọ́, a fẹ́ kó di mímọ̀ fún gbogbo ènìyàn. Ọmọ yẹn òun rèé o. Ó lé tó ti jóná ṣe pààrọ̀ àwọ̀. Ejò ló bá sí lójú oorun o. Wọn ẹ̀ bá yàn ṣe pọ̀ lójú oorun kó dẹ̀ di ọmọ lójú ayé, ṣùgbọ́n Ọlọ́run sọ di ọmọ o. Ògo ni fọlọ́run lókè ọ̀run.